Kɛkɛ́ mɛ ɖó sun, mɛ lɛ́ɛ bǐ ko tunwun e. Wá xwé bǐ mɛ. Wá xwé bǐ.
Kpɔ́n nǔ élɔ́ lɛ́ɛ wɛ. Kpɔ́n nǔ élɔ́ lɛ́ɛ wɛ. Wɛ mi jɛ mi nɔ fí ɖé ayi. Mi ná nɔ flúflú gbɔn ali jí mɛ kpowun. Nyɛ ɖo klúklú sɛn tɔn jí lobo ɖo yɛ. A ka mɛ lo wá tɛ́ ali jí mɛ. Ma hán kó ba mi o mɛ.
Nyaví, ma sin xomɛ ó.
Un nɔ ba nǔ énɛ́ lɛ́ɛ ǎ mɛ.
É nyɔ́, é nyɔ́. A ko bló towe. A ko bló towe mɛ.
Kpɔ́n nǔ élɔ́ lɛ́ɛ.
Ma yi a? A ma hɛn din a ma yi a? Zɔn mì, a se a?
Kpɔ́n nǔ élɔ́ lɛ́ɛ.
Zɔn mì vǐ, ma ya avǐ ó.
Mi lɛ́ɛ ɔ́.
Ma ya avǐ ó,
se a, ma ya avǐ ó. Mi ná flúflú gbɔn ali jí ayi mɛ. Mi kpɔ́n mi nɔ jɔn fí ɖé Kabǐ cimetière fínɛ́ a?
ayi. É ná cɛ nú we. É ná cɛ nú we, é ná cɛ nú we. Ma yi a? Yi. É ná cɛ nú we mɛ. É ná cɛ nú we. É ná cɛ nú we tawun. Dɔ̌nkpɛ lɛ́ɛ, é ná cɛ nú we, xɔ zokɛkɛ́. Énɛ́ a ko bló tɔn ɛ. Ganjí. Bó nɔ nya wɔ̌ ba afɔ nɔ kɛ nǔɖé wǎ nyɛ sú kpankpan mli kpan, è nɔ dó alogozo bɔ alɔ tɔn nɔ kpló te ǎ. Nyaví, alɔ towe bǐ sɛ́hún byɔ́ mɛ. Nyɛ wɛ ɖɔ mɔ̌. Alɔ towe bǐ sɛ́hún byɔ́ mɛ vǐ. Wǎ mǐ, fí e ka ɖe. Wǎ mǐ. Dɔ̌nkpɛ lɛ́ɛ wɛ xɔ zokɛkɛ́ yɔ̌yɔ́. A kun ɖě ɖ'é wú din, alɔ a kú ná mɛ a kpɔ́n a? É nyɔ́. Sɔn mǐ.
Ẹ má tún ṣe. Mama, kọ̀mọ́ kí dé ọwọ́ mi à ń ṣe nǹkan. Kọ̀mọ́ nǹkan kò ṣe mí títí látàárọ̀ sísìn mo lu. Àìmọ̀ ọ̀kẹ́ wa ń ṣe bí ọ̀kẹ́ wa ń ṣe nǹkan bẹ́ẹ̀ mo lu.
Mo yí wo ṣubú nẹ̀. Àbí ewé yìí.
Ó ṣe oògùn fún mi níbò.
Ọ, bẹ́ẹ̀ sọ àkẹ́ sísìn.
N kó lọ ṣìpẹ̀ fún un.
Dáadé ká lọ ṣìpẹ̀ fún un.
Ah, ehun sísìn, ó wà ń dùn mí, ó wà ń dùn mí.
Ah, ló ti yá kí ni òun.
Ó wà ń dùn mí, ẹ dákun, ẹ wá ká lọ. Ẹ wá ká lọ ṣìpẹ̀ fún bàbá ẹ̀ ní. Ẹ dákun. Ẹ má hàn.
Nǹkan hàn.
Ẹ má hàn. Ai, ai, ai. Ọwọ́ mi.
Àbí ó fi oògùn fẹ́?
Ọwọ́ mi. Ai, ẹ dákun, ẹ wá ká lọ ṣìpẹ̀ fún.
Ká lọ.
Ah, Ọwọ́ Ọwọ́ mi.
ẹ wá ká lọ. Ká lọ. Ká lọ ṣìpẹ̀ fún. Báyà òògùn náà kò ní mọ̀.
Ẹ dákun.
Ká lọ.
Ah. Ẹ gbà mí o. Ẹ gbà mí o.
Ká lọ ṣìpẹ̀ fún bàbá mi.
Mɛ lɛ́ɛ ka xwé ɔ́ gbe bí ɛ? Mɛ lɛ́ɛ ka xwé ɔ́ gbe bí ɛ? Ah.
Bá mi ṣìpẹ̀ fún.
Ah.
Bá mi ṣìpẹ̀ fún. Mo wá ṣìpẹ̀ fún.
Ẹ ṣìpẹ̀ fún.
Fà bá fà. Fà bá fà. Ẹ dákun. Ẹ fà bá fà.
Nyaví ɛ, alɔ ɔ́ ɖo yǐyí wɛ a?
É ɖo yǐyí wɛ, é ɖo yǐyí wɛ, xú ɔ́ ɖo gigosín mɛ.
Ah.
Mi kɛnklɛ́n.
Nǎwe ɔ́ ɖíe é?
Ẹ dákun.
Ah, nɛ̌ a ɖe gbɔn?
Ó ní ó dùn bàbá kí owó ẹ̀kọ́ gbádùn ìfà bá fún mi sísìn.
Ah, hǔn vǐ towe wɛ?
Ah, ọmọ mi.
Vǐ towe wɛ, nyaví dɔ̌nkpɛ ɖě tɔn. Lě nyaví Rasa élɔ́, Rasa élɔ́ vǐ towe wɛ. Bɔ ɖěe hwɛ kplɔ́n ɛ gbɔn nɛ́, é nɔ ɖo mɛ xo wɛ ɖo toxo mɛ, mɛ bǐ xo wɛ, é mɔ mɛ xo wɛ nɔ xo.
Ìfà bá fà. Kò ní ṣe bẹ́ẹ̀ ń jọ mí.
Un ka tɛ ko wa nǔ ɖě ní lɔ ǎ mɛ, un kpɔ́n ɖɔ pé alɔkútɔ́ ka sɛ́ ganjí.
Dákun, ń jọ mí, kò ní ṣe bẹ́ẹ̀. Ń jọ mí, kò ní ṣe bẹ́ẹ̀, dákun. Àfi ọdún ọ̀dọ́.
Dákun dín.
Dákun.
É nyɔ́.
Dákun.
Nyaví ɛ wǎ, má kpɔ́n. Ma ka wa nǔ ɖě nú nǔ ɛ din nɛ́, ka jǎ bǐ bló wɛ. Nǔtɛ́ ka nǔ ɔ́? Ɖó ɖěe bló gbɔn un ɖe fí ba mɔ é ɔ́, ɖě un ɖo gǐngán gbɔn ɔ́, ɖě jɛ́n ná alɔ ɖu wɛ gbɔn ba yi wɛ nɛ́ mɛ. Nú gan fó wɛ nyí alɔ ɔ́ ná yi bǐ, bɔ é ɖésú ná xwedó alɔ ɔ́ bó ɖidó.
Ń jọ mí, kò ní ṣe bẹ́ẹ̀. Ń jọ mí, kò ní ṣe bẹ́ẹ̀, dákun.
Nɔ towe sín gbɛ ɖu a ɖe mɛ, ɖó nǎwe ɔ́ nɔ ɖa amɔ̌ sójá lo nɔ sɛ́ kpɛkpɛ dó mì ɖo fí ɔ́ wɛ sín gbɛ ɖu a ɖe mɛ. Má nyí mɔ̌ ǎ.
Bàbá fẹ́.
Bɔ un sá mɔ ɖa ɖé ɖě ta nú we ǎ.
Njɔ mi kò ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Akplá jɛ kafɛ́ tɔn bó hwlá bǐ.
Nà ɖé sí, nà ɖé sí.
Dákun, dákun, bàbá fẹ́. Kò ní ṣe bẹ́ẹ̀.
Wá. Nɛ.
Merci.
Ayɛ. Alɔ nyɔ́, alɔ nyɔ́. Alɔ nyɔ́. Alɔ nyɔ́. Nǔ ɖě à ń jɛ ǎ. Ka mɔ mɛxó wɛ nɔ sí wɛ.
Merci.
Sí mɛxó e ba yi gbɛ sun é wɛ. Wá ɖe kɔ. Sí mɛxó.
Merci, papa. Njɔ mi kò ní ṣe bẹ́ẹ̀.
Yi. Ó jó, jó. Jó.
Merci, papa.
Vas-y.
Merci.
Vas-y. Mais attention, désormais. D'accord? Hein? Yi kpowun, vas-y. Nǔ ɖě sá jɛ ǎ. Se a?
Merci.
Hein. Mi.